Ayé yín, Mr and Mrs Adeniyi, happy wedding anniversary to you. Ọpẹ́ fọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá ìfẹ́, tó wá gbé olólùfẹ́ méjì pàdé ara wọn fún ìláàfin. Rẹ́gí ló ṣe rẹ́gí o, ìfẹ́ ló pàdé ìfẹ́ o. Ọmọọba Olúwadáre Adéwùmí Samuel Adéníyì lórí Olúwafisáyọ̀ Àjọkẹ́ tó sì wù ló bá di rẹ́gí, ọ̀rọ̀ di Adéwùmí ó káre. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Ṣó o rántí nígbà náà lọ́hùn tó rí apọ́nbẹ́pọ̀rẹ́ ẹ̀yìn fún towó ìbàdí àrán ìwàlẹ́wà obìnrin Olúwafisáyọ̀? Olúwafisáyọ̀ Àjọkẹ́ Àdé wù ọ́, ó sì fi ṣaya. Ọ̀kàrẹ̀ Prince Adéwùmí, ìgbín tẹnumọ́gi ògùn. Ọ̀rọ̀ ọjọ́ òun rèé o, ló ti wá já sọpẹ́ báyìí o, ó já sáyọ̀, ó tún wá já sí rere rẹpẹtẹ fún yín o. Mo kí yín wípé ẹ kú oríire òní o. Ìfẹ́ tọ́lọ́hun ọba mi fi so yín pọ̀ kò ní já lọ́lọ́ Ọlọ́hun ọba mi òkè. Ìfẹ́ ọ̀hún kò ní tá, kò ní tí, kò ní pinyìnkì. Ìgbà yín ti ń dùn, Ọlọ́hun ọba ò ní jó tán o. Ìfẹ́ yín ó pẹ́ kánrin kése. Èṣù bí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ bí èṣù kò ní da ìfẹ́ yín rú lọ́lọ́ Ọlọ́hun ọba mi òkè. Prince Olúwadáre Adéwùmí Samuel Adéníyì, odò Ayédùn níjọba ìpínlẹ̀ Ìkọ̀lé Èkìtì ní í ṣe lè bàbá rẹ̀. Ọmọ oníkọ̀lé ọbaláyàṣọ ìkọ̀lérun máṣọ̀ṣe kan tà lábòsùn, ìkọ̀lérun máṣọ̀ṣe kan tà lábọ́ kòkó èkúkú ṣe wírun máṣọ̀ṣe ìṣẹ̀dálẹ̀ ibì kan ti bí ní. Ọmọ asùn sínú ẹ̀là, ọmọ apagélétélé orí, ọmọ àtàkàrà sápò ìmìlà, ọmọ wa ọmọ ẹkùn onísàsì òjò pa ọmú wúwẹ̀ kọ́ ọ̀bùn, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ ká ọ kábíyèsí, ọmọ jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀. Ilé ìmìlà nílé bàbá rẹ láti ń dádé ọba, láti ń wọ̀lẹ̀kẹ̀ mẹ́bí nílé bàbá rẹ ni. Fún ìláàfin, mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, torí ẹni rọ́bà fín lọ́ba ń pa. Ó dilé aya rẹ tó fẹ́ o, ó dilé awẹ́lẹ́wà obìnrin olórí Olúwafisáyọ̀mí Àjọkẹ́ Adéníyì. Òkè Ayédùn ní ṣẹlẹ̀ bàbá rẹ. Ọmọ adẹ́nilápá alárìíṣòro, ọmọ ọ̀kànrókè lórí àgbá, ọmọ aṣùkàrà bìtìbìtì ya, ọmọ amúgbákan èrè ṣùgbọ́n ìkàrà ọ̀rọ̀ ríro kọ́ ìṣẹ̀dálẹ̀ ibi ọtí bí ní. Kẹ́ ẹ wá gbọ́ lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè, kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ tọ́ lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Ìgbà ọdún láyé o, mo ní ọjọ́ kan ṣoṣo ni lọ́lọ́ Ọlọ́run ọba mi. Àwọn ọmọ yín wọ́n ní mọ́mì dádì, wọ́n ní kẹ́ ẹ pẹ́ o, wọ́n ní kẹ́ ẹ pẹ́ láyé kánrin kẹsẹ̀ lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Adédàmọ́lá Ọbalolúwa, Adẹ́nìkẹ́ Olúwa dára sí mi, Adébùkọ́lá Olúwa máyọ̀kún, gbogbo wọn ni wọ́n ní pé bẹ́ẹ̀ bá ṣèyí tán, wọ́n ní kẹ́ ẹ tún ṣèmí ìsinmi àṣẹ ìṣetúnṣe. Prince Adéwùmí ó ní Queen láàfin onímọ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ apọ́nbẹ́pọ̀rẹ́ àyà mi wípé ó ṣe, ó kú ìtọ́jú, ó kú ìfaradà mi. Apọ́nbẹ́pọ̀rẹ́ òrékelẹ́wà olórí Olúwafisáyọ̀ Àjọkẹ́ Àdé ó ní Queen láàfin ó ní bá mi kí ọkọ mi olówó orí mi wípé ó ṣe, ó kú ìtọ́jú mi. Bẹ́ẹ̀ bá wá ṣèyí tán ó, kẹ́ ẹ tún ṣèmí sí lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Ìgbà ọdún láyé mebí ọjọ́ kan ṣoṣoṣoṣo ni. Bàbá wa béèrè akéwì àrà tí ń pèdè, Queen Láfin lèmi ń jẹ́ o. Ẹ pè wá ká wá bá yín gbáyẹyẹ yín lárugẹ.